Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí àjíire bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tiyín tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yin láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ohun tá a máa ń ṣe ni wípé abala àkọ́kọ́ láfi kọ́kọ́ yànnàná àwọn kókó orí ìròyìn yẹn fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì a lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kẹta ni a ti máa túṣu dé ìsàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní o, tèní òníjọ tàná, torí a ti kó wọn dé bìbà fún yín ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti máa subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe ń gbé wá sí ojú amóhùnmáwòrán yín. Ó dá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe fún yín ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, èyí tí ó sọ wípé ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe, ẹ jẹ́ kí n mẹ́nu bẹ̀, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ tàbá wọnú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn gómìnà gómìnà ni wọ́n máa ti fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe kinní kan fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí ó ṣe ń ṣe sí lásìkò yìí. Kí ni àwọn gómìnà yìí fi ọwọ́ sowọ́pọ̀ lé lórí nípa ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti sọ o, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ètò ìkànnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ọjọ́ ti lọ lórí rẹ̀ tipẹ́tipẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n á ń gbèrò láti ṣe nǹkan nípa ti ètò ìkànnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ gbọ́ ohun tí wọ́n fẹ́ ṣe àbí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ ń sọ dímọ̀ pé ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà aṣòfin Olúrẹ̀mí Tinubu ló ti sọ dímọ̀ wípé ṣe rí ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ọ̀kan gbòógì ohun tó ṣe pàtàkì fún wa púpọ̀ púpọ̀. Kí ni ìyàwó ààrẹ rí tó fi sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lẹ́ka ti ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ó mà ti ṣe ìlérí wípé àwọn yóò bu omi rin ìfọ̀kànbalẹ̀ àwọn ènìyàn lẹ́ka ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí àwọn nǹkan kan tí ń wáyé lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ bí adájọ́ àgbà náà ṣe sọ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé látàrí bí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ àti àwọn ènìyàn tí wọ́n Jókòó ṣe ètò ìdánwò JAMB bí wọ́n ṣe fi ìdí rẹmi. Àjọ JAMB ti wá sọ di mímọ̀ o wípé àwọn yóò ṣe ètò ìdánwò yìí, àwọn yóò tún ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi òǹkà wọn síta. Àwọn mélòó ni wọ́n? Ọ̀rọ̀ wo ni Ọmọyẹlé Sowore sọ sí àwọn aráabí yìí? Iṣẹ́ ọ̀rọ̀ yẹn ló dùn wọ́n tó fi gbé ìgbésẹ̀ yìí? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n sọ̀rọ̀, wọ́n fi ohùn léde wípé ẹ wo jíjápa táwọn akẹgbẹ́ wọn ń jápa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ń dabarú ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìbá dára kí ìjọba gbé ìgbésẹ̀ kan. Wọ́n sọ ìgbésẹ̀ yẹn o, ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó ti ń jọ òótọ́ bọ̀ o nígbà tí àwọn èèyàn kan tí wọ́n dàbí ìgbìmọ̀ kan tí wọ́n ṣe àgbékalẹ̀ ara wọn láti ṣe àtìlẹ́yìn fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé òun náà yẹ lẹ́ni tí ń díje dupò ààrẹ lọ́dún 2027. Àwọn ta ni àwọn ẹni wọ̀nyí? Ẹ̀ láǹfààní láti mọ̀ wọ́n lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dúró yìí wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ló mà ti ṣe ètò ìrànlọ́wọ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ kan ní ilẹ̀ káàárọ̀ òjìrè ní ilé ẹ̀kọ́ gíga kan ní ilẹ̀ Yorùbá náà ní o. Ẹ fẹ́ mọ̀ bí Ìbà Gani Adams ṣe ṣe ìrànlọ́wọ́ ètò ẹ̀kọ́ yìí, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Látàrí ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù èyí tó wáyé ní ìlú Bódìjà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti ṣe dáadáa fún àwọn ọmọ Yorùbá tí wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ náà. Owó rọ̀gbùrọ̀gbù ni wọ́n ti yọ̀ǹda fún wọn báyìí o. Èló ni owó náà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Wọ́n ti ń wá kiri o, arákùnrin tó dá owó tó rí nínú kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù rẹ̀ padà fún ẹni tó gbàgbé rẹ̀, wọ́n sì ń wá o. Níbo ni wọ́n tún wá lọ báyìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele àṣekágbá final year ní ilé ẹ̀kọ́ gíga kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà ti wó lulẹ̀, ló gbàbẹ̀ sọdá sí ọ̀run àrèmábọ̀ níbi tí ó ti lọ ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Níbo lélẹ́yìí tuntun ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí n lọ kọ́nà mọ́ ohun tí mò ń tà. Ẹ̀ ká lọ sí orí pápá gangan, tí a bá wá dé ká wá máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ta náà níjọ tèní torí ìròyìn eré ìdárayá ta tó kó débìbà fún yín ní òwúrọ̀ ní ó ṣe bẹ́ẹ̀ ó máa yà lára ọ̀tọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn ọ̀dọ̀ wa níbí wípé ó ti wọlé dé tán o. Tá a bá sọ̀rọ̀ nípa ìdíje Gateway Games 2024 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa ní àárọ̀ òní. Eléyìí la kò fi ń ṣe ìkíni káàbọ̀ fún Gateway Games 2024 gẹ́gẹ́ bí yóò ti ṣe máa gbìnàyà ní ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ láti ọ̀la lọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Gateway Games yìí ní gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, àwọn ọmọ ìlú Abẹ́òkúta ni wọ́n ti ń ṣe ìpalẹ̀ rẹ̀ mọ́ fún gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ̀rí àwọn ọgbàmà wọ́n ti ń ṣe ìmọ́tótó àwọn àyíká wa ní ìlú Abẹ́òkúta. Gbogbo ẹsẹ̀ wìtìwìtì ó di pápá ìṣeré MKO Sporting Complex tó bá fi máa di ọ̀la gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé lónìí o ní àmì tí a mọ̀ sí touching of unity, unity touch, a máa ṣe bẹ́ẹ̀, a máa gúnlẹ̀ sí ìlú Abẹ́òkúta láti fi sàmì sí gbígbìnàyà ìdíje National Sports Festival gẹ́gẹ́ bí ó ti ṣe máa Wáyé ní ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ láti ọ̀la lọ. Ẹ wo gbogbo àwọn ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìpínlẹ̀ 36 ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbérí wọlé o sí ìpínlẹ̀ Ògùn láti wá kópa níbi ìdíje National Sports Festival ti ọdún 2025 gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti sọ di mímọ̀ wípé èní ni o ní ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles, Aliyu Zubairu, ló ṣe sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, àwọn á jà pitapita, àwọn á rí wípé àwọn jáwé olúborí, torí ohun tó wà ní ọkàn àyà wọn lásìkò yìí òun ni láti gba ife ẹ̀yẹ ti Africa Under 20 Cup of Nations gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ lórílẹ̀-èdè Egypt lásìkò yìí. Wọ́n ní ẹ má gbàgbé o ní pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gba àyè sílẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìyẹn yóò máa wáyé lórílẹ̀-èdè Chile. Zubairu òun ni ó ti wọ́n sọ di mímọ̀ pé lẹ́nìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ní ọjọ́bọ̀ Thursday ní gangan ni. Wọ́n sì ti sọ pé gbogbo ohun tó bá gbà ní àwọn yóò fi fún wípé àwọn gbọ́dọ̀ jáwé olúborí o, àti wípé ohun tí àwọn lé lọ òun ni láti gba ife ẹ̀yẹ náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ dímọ̀ pé ìròyìn ayọ̀ ni o ló wọlé tọ̀ wá wá ní àná òde yìí mọ́ ìjẹta là ń fi ojú sọ́nà sí ọ̀dọ̀ Táíwò Awóníyì látàrí ìfarapa èyí tí ó ní, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìròyìn ayọ̀ òun ló tọ̀ wá wá ní òwúrọ̀ òní o, ní pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Táíwò Awóníyì ni ó ti jáde kúrò nínú yàrá kómà o gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Agbábọ́ọ̀lù yìí ẹni ọdún 27 òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ń padà bọ̀ sí ipò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìfarapa tó ní lọ́jọ́ àìkú Sunday ló kọ́kọ́ la iṣẹ́ abẹ pàjáwìrì lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe é fún un, ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe yẹn tán ni wọ́n tún ṣàkíyèsí àwọn nǹkan kan ní ara rẹ̀. Eléyìí ni ó tún fi di wípé wọ́n gbé lọ sí ibì kan tí wọ́n pè ní intensive care níbi tí wọ́n ti sọ wípé ó ti wà ní kómà o gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ ní àná. Ṣùgbọ́n ní òwúrọ̀ yìí ariwo ayọ̀ òun ló wọlé tọ̀ gbogbo àwọn olólùfẹ́ Táíwò Awóníyì látàrí bí àwọn èèyàn ṣe sọ wípé àdúrà wọn ti gbà lé lórí o gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé Táíwò Awóníyì ni ó ti jí báyìí o, ó sì ti ń padà bọ̀ sí ipò. Tá bá sọ̀rọ̀ nípa ètò ìlera agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ wo gbogbo ẹ̀ ìròyìn ayọ̀ ló bá dé o. Táíwò Awóníyì ó ti ṣe kíni, ó ti kúrò ní kómà o, ó ti padà sí ayé o gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé Serena Williams òun àti ọkọ rẹ̀ gangan ni wọ́n ti fi sọ di mímọ̀ wípé lásìkò yìí ó mà ti ní nǹkan ṣe pẹ̀lú ohun tí ó jẹ́ ètò ìbánidòwòpọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti Chelsea gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ní báyìí ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Reddit ni ó ti jẹ́ ọ̀kan gbòógì ẹni tí ó jẹ́ alábàápín nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tá a máa sọ̀rọ̀ nípa ti àwọn obìnrin gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe kọ sí ojú òpó abánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe kọ síbẹ̀ wípé ẹ wò, mo láyọ̀ láti fi eléyìí tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi létí wípé mi náà mo ti ra ìdá 10 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gẹ́gẹ́ bí alábàádòwòpọ̀ investors gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé inú òun dùn fún irúfẹ́ nǹkan wọ̀nyí torí àlá tí òun ti ń fi ojú sọ́nà fún ni wípé kóun náà tilẹ̀ ṣe bẹ́ẹ̀ ní ìpín nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ ọ, ẹni tí ń ṣe ọkọ Serena Williams agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun náà ó ti ṣe bẹ́ẹ̀ o, ó Ní ipa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àsìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Italy níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ kan ti wáyé lánàá. Ìpele àṣekágbá ni o. Ikọ̀ agbábọ́ọ̀lù Bologna ni wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan pẹ̀lú àmì ayò 1-0 ní ìlú Rome láti fi òpin sí ọdún 51 èyí tí wọn kò gba ife ẹ̀yẹ gbòógì gbẹ̀yìn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Dan Ndoye òun ló gbá bọ́ọ̀lù náà wọlé ní ìṣẹ́jú 53. Bí wọ́n ṣe gbà lọ títí rèé o, tí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan tí wọ́n wá ọ̀nà láti dá ara wọn padà síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n gbogbo wàhálà wọn kòókòó jọ̀ǹjọ̀ wọn ló já sí pàbó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àná òde yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Bologna àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n gbé ife ẹ̀yẹ ti Italian Cup ni wọ́n gbé lọlé ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan èyí tó ṣe bẹ́ẹ̀ tó wá láti orílẹ̀-èdè Italy. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí í ṣe Victor Osimhen. Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ ní àsìkò yìí o wípé òun náà ló tún ṣe bẹ́ẹ̀ o, ló tún fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù èyí tí ó ti gba ife ẹ̀yẹ kan ní orílẹ̀-èdè Turkey. Lánàá òde yìí ni Victor Osimhen ó fi àkọsílẹ̀ yẹn léde o nígbà tó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Galatasaray láti gba Turkish Cup, ẹni tí ó gba góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor ní ìpele àṣekágbá. Victor Osimhen ni ó ti wá di ẹni tó ti gbá góòlù púpọ̀ wọlé jù fún ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ òkèrè ní sáà kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé eléyìí ló jẹ́ àṣeyọrí fún Victor Osimhen bó ṣe gbá góòlù 35 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀, ní eléyìí gan ló fi kọjá ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù wọn tẹ́lẹ̀ ìyẹn Mario Jardel. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ẹ má gbàgbé pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ṣẹ́wọ́ sí Victor Osimhen wípé kó máa bọ̀, kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù àwọn bí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Arsenal, Juventus àti Manchester United. Victor Osimhen, ẹ jẹ́ ká wo ibi tó rí ń gbé lọ, ó ti ṣe dáadáa fún wọn tó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dára, jẹ́ kí n máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ruben Amorim, ló ti sọ di mímọ̀ wípé àwọn yẹlẹ́ni tí ń kópa níbi ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí Ruben Amorim ti ṣe sọ di mímọ̀ pé Europa League kò yẹ àwọn rárá rárá, àwọn yẹlẹ́ni tí ń kópa níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí di mímọ̀ pé lótìtọ́ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti Tottenham Hotspur ní ìpele àṣekágbá Europa League. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe Ruben Amorim ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ wò ó, gbogbo ohun tó bá gbà la ó fi fún wípé kí àwa náà ṣe bẹ́ẹ̀ kí a jáwé olúborí. Gẹ́gẹ́ bí Ruben Amorim ti ṣe ń sọ eléyìí ń ṣáájú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ náà èyí tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìdíje Europa League. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún máa fi àkókò yìí sọ di mímọ̀ wípé gbogbo rẹ̀ ló ti wà ní ìkàlẹ̀ o, ní ìpalẹ̀mọ́ fún ìdíje National Sports Festival ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ kú oríire o, torí bẹ̀rẹ̀ láti ọ̀la lọ, àmì Unity, Touch of Unity yóò ṣe bẹ́ẹ̀, yóò balẹ̀ sí ìpínlẹ̀ Ògùn lẹ́nìí nígbà tí gbogbo ìdíje náà yóò gbìnàyà ní ọ̀la, bẹ̀rẹ̀ láti pápá ìṣeré MKO Sporting Complex àti àwọn ibùdó eré ìdárayá lọ́lọ́kọ̀ọ́jọ̀kan káàkiri ìpínlẹ̀ Ògùn. Níbi tí ọ̀rọ̀ wa dé dòye, gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tí ń ṣe olùgbàlejò àgbà, ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti ṣetán o láti Gba àlejò ìdíje yìí, ìlú Abẹ́òkúta àti àgbègbè rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn eléré ìdárayá tí wọ́n pọ̀ níye dáadáa ni wọ́n ti ń gbórí wọlé sí ìpínlẹ̀ Ògùn, níbi tí ìpínlẹ̀ 36, 36 states, ni wọ́n yóò máa kópa níbi ìdíje National Sports Festival, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa gbìnàyà ní ọ̀la òde yìí. Ẹ̀kú ojúlọ́nà, gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ ní o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá fún ti àárọ̀ òní. Ìròyìn wà nílẹ̀ o, ó pọ̀ nílẹ̀, èyí tí a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Kí ni Ìbà Gani Adams ṣe nípa ti ètò ẹ̀kọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn tó fara kó níbi ìdúgbàmù Bódìjà, kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fún àwọn aráabí yìí? Ìròyìn ayọ̀ ló bá dé fún wọn. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò, àjọ Jambo wọ́n ti fẹ́ tún ètò ìdánwò ṣe o fún àwọn tó fìdí rẹmi látàrí pé wọ́n rí pé àṣìṣe yẹn àtọ̀dọ̀ wọn ni ó ti ṣẹ̀ wá. Ẹ láǹfààní láti gbọ́n àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, tí n bá dé ẹ láǹfààní láti gbọ́ wọn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ pé kalẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ nípa ti àwọn ìròyìn tí a ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi fún ti àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, èyí tí ó sọ. Ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó lè nira, ṣùgbọ́n àwọn ìpinnu tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé lásìkò yìí ló jẹ́ èyí tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe tó lọ́rìn ní ẹ̀ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà fún àǹfààní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Kashim Shettima ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú àná òde yìí níbi tí ó ti láǹfààní láti wà níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ tí àwọn onímọ̀ ẹ̀rọ ní gbọ̀ngàn kan tí wọ́n pè ní Shehu Yar'Adua Center ní ìlú Àbújá. Níbẹ̀ ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ń gbé gbogbo ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé gbogbo nǹkan jẹ́ sí ìrọ̀rùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn tún fẹ́ ṣe bẹ́ẹ̀ gbóríyìn fún àwọn onímọ̀ ẹ̀rọ ní pé wọ́n ṣe dáadáa lápò ọ̀dọ̀ tiwọn, wọ́n ń fi àtúnṣe tí wọ́n lè ṣe, wọ́n fi wọ́n mú bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi rí dáadáa wípé orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti ń lọ sí iwájú, forward ever, backward never, òun ni fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí ó lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àtúnṣe àti àtúnṣe nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe ìpinnu tó dá lé lórí. Ẹgẹ́ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ìyẹn igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima nípa ti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, Kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ń ṣe olórí wọn lápá abẹ̀yẹn, ìyẹn Hope Uzodinma, gómìnà ìpínlẹ̀ Imo, ló ti sọ dímọ̀ pé ẹ wò, lórúkọ àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, a sì dúró ṣinṣin o láti máa ṣe àtìlẹ́yìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí àwọn nǹkan tilẹ̀ ń bu ẹnu àtẹ́lù. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó sọ eléyìí dímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé kan àtìlẹ̀kùnmọ́rí ṣe tó ṣe pẹ̀lú àwọn gómìnà àti àwọn alákòóso ní olúùlú lẹwa Àbújá lánàá. Níbẹ̀ ni Hope Uzodinma, ẹni tí ń ṣe alága fún àwọn gómìnà gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé pẹ̀lú bí àwọn olùtakò bí wọ́n ṣe ń takò ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kó má bàa ṣe àṣeyọrí, ìyẹn ò kàn wá o. Ohun tí ó kàn wá lásìkò yìí ni wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń ṣe dáadáa pẹ̀lú ìṣèjọba rẹ̀, àwọn sì ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu débikíbi tó bá lè ṣe ipò aláṣẹ dé. Gẹ́gẹ́ bí Hope Uzodinma ti ṣe gba ẹnu àwọn gómìnà gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe gba ẹnu wọn sọ̀rọ̀ wípé ẹ wo, ojúṣe wa ni láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n tún sọ dímọ̀ pé ẹ wo, àwọn àṣeyọrí tí ààrẹ ti ṣe sẹ́yìn, òun la fi ń ṣe ìpalẹ̀mọ́ fún ayẹyẹ ọ̀jọ̀dún kejì tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bọ́ sí ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn àwọn gómìnà gómìnà, wọ́n ní àwọn ṣetán àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu débikíbi tó bá fẹ́ dé nípa ti ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú census ẹnìkàwá, census ẹnìkàwá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, ló ti sọ dímọ̀ wípé ẹ wo, tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìkànìyàn lórílẹ̀-èdè Nàìjíríà, census, ó ti tẹnubọ epo tipẹ́tipẹ́, ọjọ́ ti lọ lórí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé àsìkò ti wá tó báyìí o láti tún gbé irúfẹ́ nǹkan wọ̀nyí láti gbé yẹ̀wò dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ rẹ̀, ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Godswill Akpabio, òun ló sọ dímọ̀ pé tí òun ò bá ṣe, ọdún 2006 ni àwọn ṣerú ètò ìkànìyàn gbẹ̀yìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Akpabio wá sọ dímọ̀ pé ẹ wò, lásìkò yìí, níbi ìpàdé tó ṣe pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ẹnu ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ètò ìkànìyàn census ti ọdún tí ó ń bọ̀, ó ní ẹ wò ó, mi ò lè dúró mọ́ nítorí wípé bá a ṣe ṣe kínní yìí, ó ń dàbí ìwà ìdójútini ní fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, torí wípé a ò lè sọ wípé a lè lọ síta ká sọ wípé èèyàn báyìí àbí báyìí báyìí ní àkọsílẹ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó ní ọ̀pọ̀ ìgbà ni àwọn ènìyàn máa ń wò ó wípé mélòó gan ni wá lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹlòmíì á sọ pé 250 million, ẹlòmíì á sọ 270 million, èyí tí kò dá wọn lójú dáadáa. Ọ̀pọ̀ èèyàn á tẹ̀ sọ pé 3 million. Gbogbo eléyìí ó yẹ ká fi òpin sí nígbà tí a bá ṣe census ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀, torí á ṣe pàtàkì fún wa láti mọ ibi tá a dé dúró nípa ti àwọn nǹkan kan tí ó jẹ́ ti bí a ṣe pọ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀, wọ́n ti sọ ọ́, wọ́n ní àwọn ní àlàkalẹ̀ èròǹgbà fún orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe torí èyí, torí ọjọ́ iwájú nítorí ẹ̀ náà ni ẹni tí wọ́n ṣe ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ló ṣe rọ àwọn akẹgbẹ́ rẹ̀ àti àjọ NPC wípé ó yá o, gbogbo àtìlẹ́yìn tẹ́ ẹ bá nílò láti rí pé ṣe àṣeyọrí nípa ti ètò ìkànìyàn lọ́dún tó ń bọ̀, àwọn àṣepùn yìí, torí kíní yìí ó ṣe pàtàkì púpọ̀ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, Akpabio, ló ti sọ iyì ètò ìkànìyàn lórílẹ̀-èdè Nàìjíríà ń gbọ́ ṣe Pàtàkì ó fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe aṣòfin Olúrẹ̀mí Tinubu ló ti fi àná òde yìí sọ di mímọ̀ wípé ẹ wò ó, tá a bá sọ̀rọ̀ nípa nǹkan tó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ètò ọ̀gbìn ni ó, torí ipa tí ń kó lórí ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ, ìpèsè iṣẹ́ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ètò ọrọ̀ ajé kì í ṣe kékeré o ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ń kó, ní ètò ọ̀gbìn ń kó lásìkò yẹn. Gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ṣe ti sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń pín àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oko àti owó ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Delta lábẹ́ àlàkalẹ̀ ètò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n pè ní Renewed Hope Initiative Agriculture Support Program, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú àjọ kan tí ń ṣe ìrànlọ́wọ́ fún ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ètò pípín yìí ní ìlú Àsàbà ní àná òde yìí, níbẹ̀ ni ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ẹni tí ìyàwó gómìnà ìpínlẹ̀ Delta, ìyẹn Tàbórè Òbóbìrì, tí ó ṣojú fún. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé inú òun dùn láti rí àwọn obìnrin ọ̀dọ́ àgbẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n wá láti ilé ẹ̀kọ́ girama tó fi mọ́ àwọn ọ̀dọ́ wípé wọ́n túyàyà túyàyà láti lè kópa níbi ètò ọ̀gbìn àti ọ̀rọ̀ oko ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dímọ̀ pé eléyìí ó jẹ́ ohun ìwúrí fún àwọn láti túbọ̀ ṣe gbogbo àwọn nǹkan bí ìrànlọ́wọ́ lẹ́ka ti ètò ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí gan tí wọ́n bá lè ṣe délẹ̀délẹ̀ dáadáa, tí wọ́n fi ara da àwọn nǹkan wọ̀nyí, ìdàgbàsókè yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa dé bá ìpèsè oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà àwọn nǹkan tí a lérò pé ó máa ṣẹlẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nípa ti ètò ọ̀rọ̀ oúnjẹ wa. Mo wá lérò wípé irú eléyìí tá a ṣe yìí ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ ìwúrí fún yín, a sì rọ̀ yín kẹsàpá yín, kẹsà gbogbo ohun tẹ́ ní láti rí pé ẹ padà sí oko, kẹ́ ẹ ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe é láti lè rí pé oúnjẹ wà fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe pàtàkì. Ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó wá ti sọ di mímọ̀ pé ṣe rí eléyìí a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní o, àwọn ohun tá a sì máa ṣe fún àwọn àgbẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan láti rí pé ètò ọ̀gbìn kò parẹ́, kò di ohun ìgbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo ẹ̀ la ṣì ń mú bọ̀. Ìyàwó ààrẹ ti sọ o, ó ní ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀kan gbòógì ní fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí Justice Kudirat Kékeré Ẹkùn ni wọ́n tún fi ọ̀rọ̀ ìlérí léde o wípé níbi tí ọ̀rọ̀ dé dùn yìí, àwọn sì fẹ́ sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé bó tilẹ̀ jẹ́ pé ìṣòro ń kojú ẹ̀ka ètò ọrọ̀ ajé lásìkò yìí, àwọn ò ní yẹ̀gẹ̀rẹ̀ kúrò láti má máa ṣe ojúṣe àwọn nípa ti ọ̀rọ̀ òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Adájọ́ àgbà Kudirat Kékeré Ẹkùn ni wọ́n sọ ilé ìdí mímọ̀ ní àná ní ìlú Àbújá lásìkò tí wọ́n ṣe ètò ìdágbére kan fún ẹnìkan tí ó jẹ́ ọ̀kan gbòógì adájọ́ ní ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni adájọ́ àgbà yìí ti sọ di mímọ̀ wípé a nílò láti ṣe àwọn àtúnṣe kankan nípa ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, a sì gbọ́dọ̀ dá àwọn nǹkan tó ti lọ lọ́dọ̀ àwọn èèyàn nípa ti ètò ìdájọ́ lórílẹ̀, a gbọ́dọ̀ dá padà sí ọ̀dọ̀ wọn, a gbọ́dọ̀ ṣe ìrónilágbára fún ìfọ̀kànbalẹ̀ tí wọ́n nínú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé à ń ṣe iṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí adájọ́ Kudirat Kékeré Ẹkùn ṣe ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, a kò jókòó, a kò káwọ́ gbéra, à ń gbìyànjú gbogbo ohun tó yẹ ká ṣe láti rí pé ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè, ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀, ó múnádóko. Kudirat.
Kékeré Ẹkùn ni wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé kí àwọn èèyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà kí wọ́n kọ́ ẹ̀kọ́ tó ní ìtumọ̀ tó yè koro látara ẹni tí wọ́n wá ń ṣe ayẹyẹ ìkójáde fún ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo eléyìí yóò ṣe kíni, yóò ṣe ìrànlọ́wọ́ fún wa púpọ̀ nípa tí àtúnṣe tá a fẹ́ gbé ṣe. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Kudirat Kékeré Ẹkùn wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn sì ní lọ́kàn láti rí wípé ìfọ̀kànbalẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó dúró digbí nípa ti ẹ̀ka ètò ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ Punch ẹ gẹ́gẹ́ bí mo ti kọ fún yín ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n lọ sókè náà, bí n bá dé kí wá bọ́ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ JAMB. Kí ni Ìbà Gani Adams ṣe? Ẹ láǹfààní láti gbọ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ṣe ìròyìn ayọ̀ fún àwọn ti ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n lọ sókè náà, bí n bá dé màá yànnà náà. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹ jẹ́ ká fi tiwa gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta fún ìpolówó ọjà, ìkéde lọ́lọ́kọ̀ òjọ̀kan níkànnì tí a wà yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́yìn gbà kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa fún ìpolówó ọjà, ìkéde èyíkéyìí tẹ́ bá fẹ́ jẹ́ ká bá yín fi tiwa gbé tiyín lárugẹ. A wà ní sẹpẹ́sẹpẹ́, owó ìdákọ̀mọ́ lásán ni, owó tí ò ṣe ẹni lẹ́kùn ẹ̀yìn la fi ń bá àwọn ènìyàn dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá rògbò tì sí, ibẹ̀ ni a ti gbọ́dọ̀ tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ pé látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ kan ṣe fi ìdí rẹmi níbi ètò ìdánwò JAMB èyí tí ó wáyé ní ọdún yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àjọ JAMB sì rí wípé ó dàbí pé ọ̀pọ̀ àti ọ̀dọ̀ àwọn nípa ti ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà tí àwọn ṣe àmúlò rẹ̀ ní kinní náà ti ṣẹ̀ wá, tó fi yọrí sí pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n fi ìdí rẹmi. Kódà ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ yìí ó ṣe bẹ́ẹ̀, ó ṣekú pa ara rẹ̀, ó fi ọwọ́ ara rẹ̀ ó fi gba ẹ̀mí ara rẹ̀ látàrí pé òun kùnà, òun fìdí rẹmi níbi ètò ìdánwò UTME, ìyẹn JAMB. Lẹ́yìn ìyẹn ni àjọ JAMB wá ṣe iṣẹ́ ìwádìí o, níbi tí wọ́n wá bá ọ̀rọ̀ dé dúró lásìkò yìí. Ẹ má gbàgbé pé ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore ló ti kọ́kọ́ bú wọn wípé wọn kò wúlò rárá, wọ́n wà useless, àti àwọn àjọ kan lẹ́ka ti ètò ẹ̀kọ́ tí wọ́n rí sí ètò ìdánwò kan tàbí ìkejì, wọ́n useless. Ọmọyẹlé Sowore ni ó sọ yẹn ṣáájú. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, àjọ JAMB gangan fúnra lára wọn ni wọ́n ti wá sọ dímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ o àtúnṣe àti ìgbésẹ̀ láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ tí iye wọn lọ bí 300,000, 300,000 above, tí wọ́n fi orí kó níbi àṣìṣe ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà wọn láti kùnà níbi ètò ìdánwò UTME ni àwọn yóò bẹ̀rẹ̀ sí ní Ṣe ètò ìdánwò yìí fún lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí ni yóò bẹ̀rẹ̀ lówùúrọ̀ òní lẹ́yìn tí ẹni tí ń ṣe ọ̀kan gbòógì, ìyẹn rẹ́gísítírà ti àjọ JAMB, ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé ni ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá ní àná òde yìí. Olóyèdé gbà wípé ẹ wo àṣìṣe tó wáyé níbi ètò ìdánwò UTME àti ọ̀dọ̀ wa ni ó ti ṣẹ̀ wá o. Àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkó àti àwọn ibùdó kan tí wọ́n pọ̀ dáadáa ní ìlú Òwèrì ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fìdí rẹmi púpọ̀. Gẹ́gẹ́ bí Olóyèdé ti ṣe wá sọ dímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní gba àtẹ̀ránṣẹ́ báyìí o láti lè mọ ibi tí wọn yóò ti jókòó tún ètò ìdánwò náà ṣe. Gẹ́gẹ́ bí Olóyèdé ti ṣe wá sọ dímọ̀ pé ẹ má bínú, bàbá jẹ̀kọ́ à ń dáríjì ewé ni, ẹ foríjì wá, àgbà ẹ̀bí lẹ́bi wa wípé ọ̀dọ̀ wa ló ti ṣẹ̀ wá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn, a rọ̀ yín wípé kẹ́ ẹ máa retí o, ẹ kú àfojúsọ́nà ibi tá a máa fi ránṣẹ́ sí yín láti lè lọ ṣe àwọn ètò ìdánwò yín lẹ́ẹ̀kan sí ní àwọn àgbègbè ní ìpínlẹ̀ Èkó àti àwọn ibòmíràn ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ JAMB wọ́n ti ṣe bẹ́bẹ́ o, wọ́n ti ní kí àwọn akẹ́kọ̀ọ́ tó fìdí rẹmi níbi ètò ìdánwò UTME JAMB kí wọ́n máa gbáradì láti tún ètò ìdánwò náà ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn elétò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àjọ elétò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohùn léde o, ni wọ́n sì ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí àwọn èèyàn wa tí wọ́n jẹ́ elétò ìlera bí wọ́n ṣe ń jápa ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ń kọ wá lóminú o, ó sì ń dabarú àwọn nǹkan nípa ti ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ṣe rí àwọn òṣìṣẹ́ olùtọ́jú aláìsàn tá a mọ̀ sí nọ́ọ̀sì, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ó máa ń yọrí sí wípé àwọn nǹkan ò fẹ́ ṣe dáadáa mọ́ lẹ́ka ti ètò ọ̀rọ̀ ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló tẹ̀lé àtẹ̀jáde kan tí ẹnìkan tó jẹ́ aṣojú fún àjọ ètò ìlera lágbàáyé WHO ní ilẹ̀ adúláwọ̀, Chikwe Ihekweazu, gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, ní èyí tá à ń ṣe ìsàmìsí àyájọ́ àwọn nọ́ọ̀sì lórílẹ̀‐èdè àgbáńlá ayé, ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló máa kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n àti ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ kí n fi àkókò yìí fi èròǹgbà mi hàn wípé lẹ́nìí gangan mo láyọ̀ láti sọ di mímọ̀ fún yín wípé kò dùn mọ́ mi nínú o, ṣùgbọ́n àwọn nọ́ọ̀sì tí wọ́n ti fi ilẹ̀ adúláwọ̀ sílẹ̀, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, lọ sí òkè òkun, wọn kì í ṣe kéré mí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti wá ń dàbí ohun tí ń ṣe kíni tó ń ṣe ìpalára fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni náà ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ jẹ́ kí àwọn ìjọba kó rí sí nǹkan tó mú àwọn aráabí yìí jápa, ẹ tètè bá wa ṣe àgbékalẹ̀ rẹ̀ kí àwọn náà lè máa dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ìṣọwọ́ tí àwọn èèyàn fi ń kọ́ àwọn nọ́ọ̀sì wa ní ilẹ̀ adúláwọ̀ tí wọ́n kó wọn lọ sí ilẹ̀ òkèèrè kì í ṣe kékeré rárá, àti wípé àwọn nọ́ọ̀sì yìí tí wọ́n bá ti rí àǹfààní tó yè kóró, tí wọ́n rí ibi tó dáa láti bà sí ni wọn yóò máa lọ lásìkò yìí ó. Eléyìí ló jẹ́ kí làásìgbò máa wáyé ní ẹ̀ka ti ètò ìlera ní ilẹ̀ adúláwọ̀, ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn apá ibòmíràn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, kódà ìwé ìròyìn The Nation and Tribune wọ́n gbé gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́.
Jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó mà ti ń jọ òtítọ́ bọ̀ o. Bí eré bí eré, àwọn ẹgbẹ́ kan ni wọ́n mà ti ṣe àgbékalẹ̀ ara wọn tí wọ́n pe orúkọ ara wọn ní The Brave New Vision Support Group, ni wọ́n ti ń pariwo, ni wọ́n ti ń palantia wípé sẹ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni yóò ṣe bẹ́ẹ̀, ni yóò pẹ̀lú àwọn èèyàn láti díje dupò ààrẹ ní ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n ṣe ìpàdé wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ṣẹ́rí nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ti rí ẹni tí ń ṣe onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ẹni tó lè ṣe kíni, tó lè gbé igbá ìbò fún ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Adédòkun Pearse. Òun ló sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí níbi ìpàdé wọn tó wáyé ní ìlú Yábà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹnìkan tí àwọn rí tí ó lè díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn ni Olúwaṣèyí Mákindé Abíọ́dún tí ń ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn pé àwọn ò ní fẹ́ tọ́ra wọn, àwọn mọ̀ wípé òun gangan ló kájú òṣùwọ̀n láti dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ó ti ń jọ òtítọ́ bọ̀ o, wọ́n ti fẹ́ yàn án o gẹ́gẹ́ bí ẹni tí yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP nípa ti ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n wá láti ìpínlẹ̀ 17, àwọn adarí wọn tí wọ́n ṣèpàdé ní àná ni wọ́n fi òǹtẹ̀ lu Ṣèyí Mákindé o láti lọ fún ipò aláṣẹ ní ọdún 2027. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú nǹkan tí ẹni tí ń ṣe Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ káàárọ̀ òjíire, ló ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ tí ó gbé o nípa ti ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá àti ètò ẹ̀kọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní akẹ́kọ̀ọ́ kan tí ó wà ní ẹ̀ka ti ìgbóhùnsí afẹ́fẹ́, mass communication, ti ìpínlẹ̀ Èkó, ti ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Èkó LASU, Shakiru Samuel, ni wọ́n ti fún ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, scholarship, èyí tó níye lórí tó tó bíi 300,000 naira, èyí tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀ní eléyìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde tí alukoro fún ẹ̀ka tí ń rí sí ètò ẹ̀kọ́ ti ìgbóhùnsí afẹ́fẹ́, mass communication, ti LASU, tí wọ́n fi léde wípé ẹ wo ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí tí Ìbà Gani Adams ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ẹni yìí ni yóò máa gbìnàyà lọ́jọ́ 11 oṣù tí a wà yìí títí gbà tí arákùnrin náà yóò fi ṣe kíni, yóò fi parí ètò ẹ̀kọ́ rẹ̀. Wọ́n ní eléyìí ni wọ́n fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí ti Ìbà Gani Adams, ẹni tó pé ẹni ọdún 55 lókè erùpẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, foundation òun, àjọ òun yìí, wọn ò ní tẹsẹ̀ dúró láti máa ṣe àtìlẹ́yìn ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá nílò ètò ẹ̀kọ́ yìí ní ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Òun ló jẹ́ kí n tún wá mú wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, mo dúpẹ́ o, Mo dúpẹ́ pẹ́ òkun wípé àǹfààní yìí tí mo rí gbà yìí láti lè ṣe onígbọ̀wọ́ ètò ẹ̀kọ́ ẹnìkan, Ọlọ́run ni ó ń fún mi ṣe. Àtẹ̀jáde yìí ní Ìbà Gani Adams tún fi wá sọ dímọ̀ pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí ni yóò tún máa lọ sí àwọn ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ Èkìtì, ní ìpínlẹ̀ ètò ẹ̀kọ́ Adéyẹmí College of Education tó wà ní ìlú ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀, Ìbà Gani Adams ó tún ṣe bẹ́bẹ́ o nípa ti ètò ẹ̀kọ́ ní ilẹ̀ Yorùbá fún àwọn akẹ́kọ̀ọ́ nígbà tó ṣe ìrànlọ́wọ́ owó fún wọn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tún ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o nípa ti àwọn ènìyàn tí wọ́n fi ara kó níbi ìdúgbàmù tó wáyé ní ìlú Bódìjà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, wọ́n ti ní gbogbo àwọn èèyàn tó fi ara pa, tó fi ara káásá níbi ìdúgbàmù náà ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti yọ̀ǹda owó rọ̀gbùrọ̀gbù kan fún wọn wípé kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀ o, kí wọ́n lọ pín láàrin ara wọn láti fi tán ìṣòro èyí tí ó ní ṣe pẹ̀lú ìjàmbá tó wáyé láti bí ìdúngbàmù náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló lọ ní ìbámu ìlérí tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé èyí tó ṣe fún àwọn ará bíyìí tí wọ́n fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ náà, wípé àtìgbà tí nǹkan yìí ti ṣẹlẹ̀ ni àwọn náà ti ń wá ọ̀nà àbáyọ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará bíyìí láti lè ṣe ìràpadà gbogbo nǹkan tí wọ́n pàdánù níbi ìdúngbàmù náà. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe àgbékalẹ̀ iye owó tí ó pọ̀ níye dáadáa tí wọ́n pè ní 4.4 to 5 billion naira fún àwọn ènìyàn tí wọ́n fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìdúngbàmù tó wáyé ní ìlú Bódìjà. Eléyìí ló wá jẹ́ ìròyìn ayọ̀ tí inú àwọn ọmọ Yorùbá kan ń dùn sí ní ilẹ̀ káàárọ̀ òjíire pé ẹ wò ó, tẹ̀ díẹ̀ tó ní nǹkan oníkan, eléyìí á tilẹ̀ fi ṣe àwọn nǹkan tó nítumọ̀ láti lè rí pé a gbàgbé ohun tó ní ṣe pẹ̀lú ìdúngbàmù yìí. Ìròyìn ayọ̀ ló jẹ́ fún wọn o nígbà tí wọ́n kéde rẹ̀ wípé a máa fún yín ní owó kan tí yóò máa dàbí owó ìrànlọ́wọ́ fún yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti yọ̀ǹda owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ bílíọ̀nù fún àwọn èèyàn tó fara kó àṣà níbi ìdúgbàmù tó wáyé ní ìlú Bódìjà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ó dàbí ọ̀rọ̀ ìrànlọ́wọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ àwọn kẹ̀kẹ́ nàpẹ̀, kẹ̀kẹ́ mọ́rúwá ní ìlú Abá ni wọ́n mà ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ará ìlú wípé ẹ dákun, ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa láti ṣe àwárí arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Obodo Eze, ẹni tí ń ṣe awakọ̀ ọ̀kùn kẹ̀kẹ́ mọ́rúwá ní ìlú Abá ní ìpínlẹ̀ Abia, láti ṣe ìrànlọ́wọ́ ojú ẹsẹ̀ fún. Kí ni arákùnrin yìí ṣe? Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dìímọ̀ pé ohun tó ń wá arákùnrin yìí fún ni wípé èèyàn kan tó jẹ́ èrò tó wọnú ọkọ̀ rẹ̀ ni ó gbàgbé owó kan tí iye rẹ̀ tó 2.4 million naira sínú ọkọ̀ rẹ̀. Láti ìgbà náà tí arákùnrin yìí ti ṣe ìrànlọ́wọ́ owó náà padà fún ẹni tó ní ni wọ́n ti ń wá káàkiri o wípé ibo ló wà gangan, àwọn fẹ́ dúpẹ́ délẹ̀ lọ́wọ́ rẹ̀ dáadáa. Alága fún ẹgbẹ́ àwọn kẹ̀kẹ́ márúwá ní ìlú Abá, òun ló sọ dímọ̀ pé Emmanuel Obodo Eze ni ló ti ṣeé ṣe kó máa kojú àwọn ìnira kan lásìkò yìí. Kódà ó tún rò ó dáadáa nígbà náà pẹ̀lú bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí, ó rí adúrú owó yìí, ó dẹ̀ tún dá padà, ó yẹ káàkiri káàkiri dáadáa. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé nítorí eléyìí, ẹnikẹ́ni tó bá bá wa rí Emmanuel àbẹ́nikẹ́ni tó bá mọ̀ ọ́, ẹni kó yọjú sí ẹ̀ka iléeṣẹ́ wa o ní ìlú Abá kó tó di ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, torí a ní àwọn nǹkan kan bí ẹ̀bùn iyebíye àti ohun ìwúrí tá a fẹ́ ṣe fún látàrí pé Ó dá owó tó rí nínú ọkọ̀ kẹ̀kẹ́ napep rẹ̀ padà fún ẹni tó wọ ọkọ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ̀kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, ohun burúkú ni kí mọ̀jẹ̀sín tójú ìyá rẹ̀ rí ọ̀run àrèmábọ̀. Ẹ wò ó, ẹ ọwọ́ tó ṣẹ̀gùn sí ló máa jẹ nínú ọbẹ̀ náà láṣẹ ọba mi aláwùrábí. Wọ́n ní akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele àṣekágbá, final year student, Michael Ọ̀para ti ilé ẹ̀kọ́ gíga ètò ọ̀gbìn Umudike ní ìpínlẹ̀ Abia, Nwachukwu Omiko ní orúkọ rẹ̀, ni wọ́n ti sọ dímọ̀ pé lọ́jọ́rú àná ó mà dàwó lulẹ̀ ní orí pápá ìgbábọ́ọ̀lù, ó sì gbàbẹ̀rẹ̀ ọ̀run àrèmábọ̀. Wọ́n ní akẹ́kọ̀ọ́ yìí ló wá láti ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ, ìyẹn mechanical engineering, ní ilé ẹ̀kọ́ gíga náà. Wọ́n níbi tí ó ti ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ o, ló ti wó lulẹ̀ nígbà tí wọ́n ṣe gbogbo ìgbìyànjú lé lórí láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé sẹ́ẹ̀ kò gbọ́dọ̀ bá báyìí lọ. Wọ́n ṣe ìrànlọ́wọ́ fún dé ilé ìwòsàn ìjọba FMC ní agbègbè náà. Níbẹ̀ ni dókítà tó wà lẹ́nu iṣẹ́ ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ má jẹ́ kí abọ́ òkú lọ lé olóró, ẹni tẹ́ mú wáyé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wá wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ alukoro fún ilé ẹ̀kọ́ gíga náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ubadire, òun ló sọ di mọ̀ pé ẹ wò ó, á gbìyànjú láti dóòlà ẹ̀mí arákùnrin yìí, ṣùgbọ́n ó ṣe bẹ́ẹ̀, ó bọ́mọ wa lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ pé àwọn wá rọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ láti máa ṣe àyẹ̀wò fún ètò ìlera wọn nípa ti àwọn nǹkan tó ń ṣe pẹ̀lú bí wọ́n ṣe lè máa jí pépé lóòrèkóòrè, nípa ètò ìlera wọn ó ṣe pàtàkì lọ́pọ̀ ìgbà. Ẹ wò ó, ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n a ní láti mú wá sí etí ìgbọ̀nyín. Kọlọ́run bá wa rọ mọ̀lẹ́bí arákùnrin yìí lójú láṣẹ ọba mi aláwùrábí. Àní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ ọmọ wa tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ gíga, wọn ní fi òkú wọn ránṣẹ́ wá sí ilé. Ẹ wò ó, èwo lẹ́fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní? Ẹ ti gbọ́ bí a ti ṣe kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan fún yín ní àárọ̀ òní. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ ṣe bẹ́ẹ̀ kẹ bá wa dá sí ọ̀rọ̀ Ìbà Gani Adams, àwọn tó ń pè fún ipò ààrẹ fún Ṣèyí Mákindé, àti ìròyìn ayọ̀ tó wọlé tó àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ dúgbàmù tó ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀, ẹ fi àǹfààní yìí fi bá wa dá sí, ẹ sì bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ pín dé kó lè rí bó ṣe yẹ kó rí. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.